Onílé, ẹ kú ilé o. Bọ̀dá, mo kí yín, bọ̀dá òkúròrò. Wọ́n lẹ̀ yòkúròrò nínú ìdílé yín, ẹni rárá o, ẹ̀yin kì í ṣòkúròrò, ṣùgbọ́n ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí ìyàwó yín lọ́rùn. Bó bá tiẹ̀ pè yín ló. Mo kí ẹ kú ilé o bọ̀dá, gbogbo onílé, mo kí yín, mo kágò kí n tó wọlé o. Bọ̀dá òkúròrò, wọ́n lẹ́yìn ti dòkúròrò sí ìdílé yín lọ́rùn. Bíyàwó yín bá pè yín, ẹ ti dẹ̀rù jẹ̀jẹ̀ sí lọ́rùn. Tó bá lọ́kọ mi, nǹkan báyìí ló mọ̀ ń ṣẹlẹ̀, mo mọ̀ fẹ́ béèrè nǹkan báyìí, ẹ tí ìjẹ́ ó délẹ̀, ẹ mọ nǹkan tó fẹ́ sọ. Ẹ ti ní ẹ̀lú ẹ̀lú ẹ̀lú, dákun, mò ń ṣiṣẹ́ lọ́wọ́, máa pè é padà, ṣòwò ni mo ti fowó sínú àkáǹtì ẹ. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀kọ́ lowó lè ṣe o. Ọ̀bá jẹ́ ó farabalẹ̀ kó ṣàlàyé nǹkan tó torí ẹ̀ pè ọ́. Tó bá jẹ́ pé o tún máa pè padà ní kì bá tún sàn, ó dìgbà tó o bá délé lálẹ́. Tí ò bá wá rẹ́ni àáfọ̀rọ̀ lọ, báwo lo rò pé ó ṣe máa rí lára ẹ̀? Olóòkì ń ṣòkúròrò anyway, ìyàwó àtẹ̀yàn ní gbólóhùn aṣọ, ẹ̀yìn ìyàwó ẹ̀ ló yẹ kó rọra wà díẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ lákàtà jìnnà ká tó fàbọ̀ fà díẹ̀. Tí ẹ ò rí bẹ́ẹ̀ o, ojú ẹsẹ̀ bí ìyàwó rẹ̀ bá jàre gan, ó ti dáná lé lórí. Tó lẹ́ẹ̀kan sí, ètò abẹ́rẹ́ orin ní ètò wa, ètò tẹ́ ẹ máa ń gbọ́, ètò tẹ́ ẹ máa ń wò lóòrèkóòrè. Ẹ kúlé onílé, ẹ alálejò lórí ètò yìí. Tí n bá ti ṣe gàyà díẹ̀, àlejò wọn láǹfààní láti wọlé. Ẹja ńlá la tún gbé lónìí, ọjọ́ abẹ́rẹ́ orin. Ẹja lọ sókè lọ́n, tá a bá padà dé. Ṣeun Agboola lórúkọ tèmi o. Tẹ́ bá ń gbọ́ abẹ́rẹ́ orin, abẹ́rẹ́. Ìwọ̀ mi gbé ẹja ńlá lórí ètò abẹ́rẹ́ orin tòní. Tá a lálejò mi, ẹnu wọn náà ni wọ́n fi dárúkọ ara wọn, ṣùgbọ́n tí n bá ní ń dárúkọ wọn kí n mọ́ kọ́ mọ́ bàa dẹ́yẹ bíi pé bóyá kinní kan ṣe kinní kan o, irọ́ lọ pa, kò rí bẹ́ẹ̀. Mo kí yín, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ ṣeun olóòtú.
Ẹ káàbọ̀ mà. Kí ló kọ yín, mọ́mì wa?
Orúkọ tèmi ni Olúwafúnmiláyọ̀ Ọmọtọ́ṣọ̀.
Olúwafúnmiláyọ̀ Ọmọtọ́ṣọ́. Ṣé ọmọ Èkó ni àǹtí Fúnmiláyọ̀ ní àbọ̀mọ́ Ìbàdàn? Ìbàdàn lẹ́jẹ̀jẹ̀.
Èmi ni ọmọ àwìjẹwìtọrẹ, ọmọ òpó jìmẹ̀lẹ̀kanlẹ̀, ọmọ oníṣu àrógòròbẹ, ọmọ àjọgẹ̀dẹ̀ sun òjò oníṣu.
Orí mi wú.
Ọmọ ọlọ́lá níbi méjì, ọmọ amówó nínú owó, ọmọ onígìtọ̀ ọkọ̀ bùlàbùlà kó dìde nàró.
Ọkùnrin mi ò kì í nífẹ̀ẹ́ kí obìnrin ó ṣiṣẹ́ àríyá. Ṣọ́kọ yín fọwọ́ sí àbọ̀kàn gbà kámú?
Wọn ò gbà kámú o. Àwọn gan fọwọ́ sí i. Wọ́n tún jẹ́ ẹni tó jẹ́ wípé wọ́n encourage mi.
Wọ́n tì í lẹ́yìn.
Wọ́n tì mí lẹ́yìn wípé kí n kọ́. Gbogbo ìgbà tí mo fẹ́ ṣe album mi, torí mo ṣe CD, mo ṣe gbogbo ẹ̀. Gbogbo ìgbà tí mo fẹ́ ṣe album yẹn náà, wọ́n ràn mí lọ́wọ́, wọ́n dẹ̀ tì mí lẹ́yìn. Àwọn ọ̀rẹ́ wọn gan, gbogbo wọn ló wá ń gbà yẹn tó fowó sílẹ̀ gbà bẹ́ẹ̀. Birthday kékeré náà, a kàn ṣe kékeré nínú compound wa ń bẹ̀ ńgbà yẹn náà ni bọ̀. Pẹ̀lú gbogbo ẹ̀, wọ́n tì mí lẹ́yìn, wọ́n ràn mí ní gbogbo ìgbà. Àwọn gan, inú wọn gan dùn.
Ká sọ tòótọ́, ká sọ tòdodo, àtọ̀rọ̀ àtorin níwọ̀nba ó dá sí ìyàwó lẹ́nu. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé nígbà míì tí èèyàn bá ń ṣiṣẹ́ orin tàbí téèyàn ní lérò láti ṣiṣẹ́ orin, ó lè gbàṣẹ́ téèyàn ti ń ṣe lọ́wọ́ èèyàn, torí kì í sábà fún èèyàn láàyè. Ǹjẹ́ níṣẹ́ míì tẹ́ papọ̀ mọ́ èyí tẹ́ tó dáwọ́lé yìí?
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní iṣẹ́ ìdánilẹ́kọ̀ọ́ tí mo máa ń ṣe, training and coaching. Mo dẹ̀ tún jẹ́ èèyàn kan tó like òwò ṣíṣe. Kó dáa kéèyàn ní multiple streams of income, kí ọ̀nà kan wọjà láti máa mówó wọlé.
Ó pọ̀ láti máa mówó wọlé.
So gbogbo ọ̀nà tọ́lọ́run bá ti fúnyàn lórí ọ̀fẹ́ tí ó pààyàn lára, tó ń ṣe ọ̀nà tí ó jẹ́ pé èèyàn ò ní lè tọ́jú ọmọ nílé, àbí èèyàn ò ní lè tọ́jú ọkọ nílé, àbí èèyàn ò ní lè tọ́jú ilé, tó bá ti pa, tí ò dẹ̀ pa àlàáfíà ara.
Ẹ ti dá ìbéèrè tí mo fẹ́ bi yín léèrè ní ìsìn pé ṣé ẹ rò pé gbogbo ọ̀nà yín tó pọ̀ yìí tẹ́ tún wá mú torin kún kò lè pa ilé là àti tàwọn ọmọ?
Ṣe rí, ó yẹ kéèyàn ní nǹkan tó ń pè ní priority. Ẹ má bínú.
Ẹ ó yẹ kéèyàn ní àfojúsùn àti nǹkan tó ṣe pàtàkì sí yàn.
Tó ṣe pàtàkì síyàn. Ìdílé mi ni ó ṣe pàtàkì.
Number one. Ẹ ṣe.
Bẹ́ẹ̀ ni. Mi ò anything, ó ní kóhunkóhun tó bá fẹ́ wà láàárín mi àti ìdílé mi, mo máa yọ kúrò ni.
Ok, ká gbà pé ẹ lè máa kọrin ìta báyìí, ẹ lè kẹgbẹ́jọ, wàhálà mọ̀ wà ń bẹ̀ àti darí àwọn ọmọ olórin oríṣiríṣi lójúmọ̀ máa ń rí sára yín lè gbà á tẹ́lẹ̀ Tọ́pẹ́ Àlàbí bá ròyìn fún yín.
Ẹ wá rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ló ń ran gbogbo èèyàn lọ́wọ́. Irú orin tí mo kọ yìí, tẹ́ bá wo gbogbo àwọn tajọ kọ́, àwọn ọmọ tajọ, àwọn ọmọ ẹgbẹ́ akọrin wa tajọ ń kọrin ní Area 48, ìyàwó lọ́pọ̀ jù lọ.
Tẹnu yín ká.
Tẹ́ pé àwọn ẹgbẹ́ wa Tágbára mi ká.
Tágbára yín ká. Tí ó ṣe pé "Ah, bàbá, kí ló ń ṣe yẹ? Èwo ni gbogbo yẹn? Èwo ni rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀? Ẹ̀ ń kọrin ẹ̀mí, wọ́n ti ń wá onílẹ̀yìn ẹ̀yìn sì ń kọrin ẹ̀mí lọ́wọ́ tí ì ti ṣe gbogbo yẹn." Mò ń padà bọ̀, ẹ jẹ́ kí n dókè lọ. Tí n bá padà dé láti abala ṣáwà ókè, à tẹ̀síwájú pẹ̀lú ìbéèrè lọ́dọ̀ àlejò wa, ìyá wa olórin ẹ̀mí, wọ́n ti di gbajúgbajà lórúkọ Ọlọ́run. Mò ń bọ̀, á bẹ̀rẹ̀.
Ẹ kú lé báyìí làǹkàrà lé àárẹ̀wá là ń kérò ọ̀nà. A tún ti kalẹ̀ ọ̀ sórí ètò yín, ètò wa, Abẹ́rẹ́ Orin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé abala ẹ̀kọ́ òun la ti máa ń ṣe ìgbélárugẹ àṣà àbáláyé wa, àní kó mọ̀ bá ṣe kéde, kó mọ̀ bá parun, nítorí ọmọ tó sọ lẹ́nu ó ti sàpò ìyàkọ́. Orúkọ tèmi ò tí ì yí padà, Ayéyẹmí Olúgbèmí lórúkọ tèmi. Níbo là ń lọ lénìí? Kí la fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí? A fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan tí àbí ká sọ pé orúkọ kan tá à ń gbọ́ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ tí wọn ò mọ̀ túmọ̀ orúkọ yìí. Tí a bá ń gbọ́ "ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí", wọ́n máa ń sọmọ bẹ́ẹ̀, wọ́n á ní "ẹ̀rù bà mí, ẹ̀rù bà". Kí ni ìtumọ̀ ẹ̀rù bà mí? Torí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ o, ṣùgbọ́n kàn máa wò pé ọ̀pọ̀lọpọ̀ á máa mórúkọ ẹ gan, wọ́n á máa fi ṣeré, wọ́n á máa fi ṣàwẹ́wà. Ẹ̀rù bà mí, ẹ̀rù bà mí ni ọmọ tó jẹ́ pé ó kù díẹ̀ báyìí kí ìyá rẹ̀ kó kú nígbà tó wà nínú oyún ẹ̀, bóyá yálà aláboyún yìí, bóyá ó ń ṣàìsàn tí wọ́n ti rò pé kò lè rú là, ó sì wà nínú oyún, ó wà lójú ikú tó ń pọ̀ ọ̀ka kú pé ah, bóyá lẹ́nu yìí máa yè é, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó yè é, ó bí ọmọ yìí. Irú ọmọ báyìí ni wọ́n á ń pè ní ẹ̀rù bà mí, nítorí pé nígbà tí ìyá rẹ̀ wà nínú oyún, ó kù díẹ̀ kó kú kó jọ́ lọ nípè, tí wọ́n ń wò pé ah, obìnrin yìí máa kú, ṣùgbọ́n Ọlọ́run wá yè é, ó wá bímọ láyọ̀ àtàlàáfíà, ọmọ wà, ìyá wà. Irú ọmọ báyìí, orúkọ tí wọ́n kọ́ máa sọ ni pé ẹ̀rù bà mí. Ẹ wo, a ní rí ju báyìí lọ fún tọ̀sẹ̀ yìí. Títí ọjọ́ 8 tèmi àti yín tá a fi re àti ayọ̀ pàdé. Mi ì fi sẹ̀sùn ní ìbànújẹ́, ọmọ ní padà báyìí ní ìbànújẹ́. Ohun tí mò ń sọ fún yín ni pé ní orí ayọ̀ àti ayọ̀ láti pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Olúwàgbèbí Ayéyẹmí, olówó orí ọkọ̀ mọ̀ọ́mọ́ àwẹ̀ ní sọ fún yín pé ire.
Yes o, mo sọ lẹ́ẹ̀kan nígbà tí a fẹ́ kọjá lọ síbi tó dára níbi abala àṣà, mo ní tí n bá padà dé, a máa báyà wa sọ̀rọ̀ tẹ̀ lọ́ba tán. Kí ni track kejì tẹ́ ẹ kọ́ nù orin yẹn?
I'm gonna make it.
Ah, I'm gonna make it. Ẹ bọ́ bá wù yẹn wí tí mi ò bá yẹ wí nǹkan kan, ẹ mọ ìyá ẹnu tèmi lò. Ah, màmá wa fún mi ní díẹ̀ nínú orin yẹn.
I'm gonna make it, yes, I know. I'll climb the hills and cross the mountains. I'll be the best that I can be. The Lord Almighty is my strength. I will be the best because I'm a child of God. God's ambassador to the world. I've been taught to work hard, putting all my trust in Him. So I'm gonna make it, yes, I know. The Lord Almighty is my strength.
Yes o, ìyá wa, mo tún padà tún sọ, Ọlọ́run fún yín lóhùn, ṣùgbọ́n nígbà àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ máa wọ stúdíò lórí orin àkọ́kọ́ tẹ́ ẹ ṣe, Láti fi ṣe ọdún kádùn ọjọ́bí yín, ẹ máa ní àdojúkọ. Àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ wọbẹ̀, àyà yín ọ̀já, ẹ máa rí àwọn microphone yẹn bí ìbọn. Ẹ sọ experience yín fún wa.
Àkọ́kọ́ tí mo kọ́kọ́ wọ bẹ̀, mo rò pé, ah, ṣé kìíní máa ṣe é ṣe báyìí?
Tẹ́ ẹ ti kówó lẹ̀.
Torí a lè kọ̀ọ̀kan báyìí tí, ah, cut, kí n tún tún ṣe, kí n tún bẹ̀ yẹn kọ́, ó yá, adlib.
Gbogbo èdè tẹ́ ẹ gbọ́ rí.
Pé lákọ̀ọ́yà bẹ́ẹ̀.
Ọlọ́run o, ìtẹ́mi yín tó fi kó sókè nígbà yẹn nìyẹn o, cut, adlib. Mo rí i pé nípa ìpèníjà àti ìlàkọjá ẹ̀, ó wọ̀ yín lára bẹ́ẹ̀ ṣe ṣàlàyé ẹ̀. Ǹjẹ́ ẹ lè sọ ẹyọ kan sí méjì fún wa nínú ìpèníjà ẹ̀ tí kò ní ta mọ́ ìdílé, tí kò ní ta mọ́ àléébù, ṣùgbọ́n tó lè kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ ní ọ̀nà tí ẹ gbà yọ nínú ẹ̀?
Mo rí kan bí ọdún mélòó kan sẹ́yìn tí mo ní àìsàn kékeré ni mo pè. Ó wá dójú ẹ̀ tó jẹ́ pé wọ́n ti wá ń fún mi lọ́ksíjì. Ó wá dójú ẹ̀ táwọn consultant wá pọkọ mi pé, ọ̀gbẹ́ni o, 50-50 ni o. Ìyàwó ẹ ti wà ń coma báyìí o. Ó lè gba ibẹ̀ já sí ọ̀hún o. Ó dẹ̀ lè gba ibẹ̀ já síbí.
Tá a láṣẹ.
Ṣùgbọ́n Ọlọ́run wá kó mi yọ. And ìmọ̀ràn tí mo wá fẹ́ fún àwọn èèyàn ni wípé kí a má jẹ́ kí nǹkan kan kó jẹ́ kí ìrètí wa pin nínú Ọlọ́run.
Kábíyèsí.
Bí mo ṣe wà níbẹ̀ yẹn náà, mo sọ̀rètí nù. Mo sọ̀rètí nù. Tí n bá wo gbogbo àwòrán tó yà mí gan ní orí ibẹ̀ yẹn, ẹ̀rí tí mò ń ṣọwọ́ báyìí. Mo ti nígbàgbọ́ pé mo ti gbàdúrà sọ́lọ́run, Ọlọ́run dẹ̀ ti gbọ́. Kàkà kí n máa ní báwo ni mo ṣe máa là kọjá báyìí, ṣé ó ti wá pin tán báyìí, ṣé gbogbo ẹ ti, mo kàn ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìwọ Ọlọ́run, ìwọ ló mọ nǹkan tó ní kálukú kọ́lẹ̀. Gbé mi ò fẹ́ àkọọ́lẹ̀ ibi o. Mo ti gbàdúrà, mo dẹ̀ nígbàgbọ́ pé wàá mú mi làájá.
Ṣé ẹ gbọ́? Ẹ̀kọ́ pàtàkì lélẹ̀ nínú ẹni tí fẹ́ni tí ò ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tàbí nínú ara ẹ̀.
Ẹ̀rín lọ́kàn mi o, Jésù sọ mí dọ̀mọ́ o. I am a fruitful vine, living my life for Jesus. I have laughter in my soul.
Ok, ohun yẹn wà ń bẹ̀sẹ̀, mo tún sọ, Ọlọ́run bá àlàyé gbọ́, Ọlọ́run ràn yín lọ́wọ́ kọjá bí ẹwà ẹ̀. Ee, a lè gba nọ́mbà yín fáwọn èèyàn, ó sì nídìí pàtàkì. Ǹjẹ́ fídíò yẹn wà lórí àwọn social media handles yín?
Bẹ́ẹ̀ ni.
Níbo ni wọ́n ti lè wá? Ẹ já lọ wò ìyá ètò sọ̀rọ̀ yìí.
Tẹ́ bá lọ sí YouTube, the primary one, YouTube Fúnmi Ọmọ́tọ́ṣọ̀. Ọmọ́tọ́ṣọ̀ yẹn ò ní ho. Fúnmi Ọmọ́tọ́ṣọ̀, Ọmọ́tọ́ṣọ̀.
Ọmọ́tọ̀sọ̀.
Ó dẹ̀ wà lórí Facebook mi náà, @FúnmiỌmọ́tọ́ṣọ̀ náà ni. Ó wà lórí Instagram mi. Bá ṣe máa ń sọ nílùú wa
Bó ṣe rí nìyẹn.
À ń sọ ní Ọ̀ṣun lọ́kọ tèmi, Ọ̀ṣun lè
Ó dà Ọ̀ṣun àti Èkìtì.
Instagram, bẹ́ẹ̀, Instagram, TikTok, Twitter, X. So mo wà lórí gbogbo àwọn social and even WhatsApp, Fúnmi Ọmọ́tọ́ṣọ̀.
Ọmọ́tọ́ṣọ̀. Ok, Ọ̀ṣun lọ́kọ̀ Èkìtì, a máa dágbére lórí ètò yìí lónìí. Orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Olúwa Fúnmiláyọ̀ Ọmọ́tọ́ṣọ̀.
Alright, Ṣeun Agboola lorúkọ tèmi, bàbá Karafuye tí jẹ́ jù gbà master Chief Kúkẹ́ náà ni o. Títí ijọ́ mẹ́jọ tá a máa pàdé, abẹ̀rẹ̀